Adáratán, Adáratán, Adáratán. Ẹ̀yin tèmi, ẹ̀yin tí Ìrèmídé Aláríyá, àjíire bí ẹ káàárọ̀, ẹ káàsán, ẹ káalẹ́ níbi tí ẹ bá ti ń gbọ́ mi. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo pé orúkọ tèmi ò yípadà, Ìrèmídé Aláríyá, ẹ kò dé lè yípadà láíláí. Èwo ni mo tún mú wá sórí ìkànnì yín lónìí? Adáratán. Ẹ ṣé Adáratán máa wá ní apá kejì àbí òní? Ẹ̀yin ẹ bá mi dé ìparí fídíò yìí. Ẹ èmi àtẹ̀sí ní abala ìrántí tó bá ti ń ṣe àfihàn apá kejì ẹ̀. Ẹ gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mo bí Ìrèmídé ṣe máa ń ṣe ń bíbá yìí pé Ìrèmídé, no, she's not dulling. Ìrèmídé ò dull ń bíbá yìí sẹ́. Ó ń dull fáwọn tiẹ̀ sẹ́. Ẹ̀yin tèmi, ẹ àwọn wo ló wá kópa nínú Adáratán? Ibẹ̀ láti rí Yétúndé Ọdúnsì, ibẹ̀ láti rí daddy wa Habib Alàgbé àti àwọn òṣèré bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ẹ̀yin tèmi, gbọ́dọ̀ máa ti wá rí Adáratán wò orí Libra TV, ibẹ̀ lè máa ti rí wò ní kíkún, ibẹ̀ lè máa ti rí wò ní in full. Eléyìí tún ṣe kí ni, ó gbẹ bẹ́ẹ̀, ó dùn bẹ́ẹ̀. You will ṣe kí ni, you love this one. This movie is very very interesting. Ó kọ́ wa ní a lot, like a máa rí a lot kọ́ nínú eré àgbéléwò yìí. Ẹ̀yin tèmi, ẹ ohun tẹ́yin bá rí sí Adáratán, ẹ jẹ́ kí n mọ̀ ní abala ìrántí tó jẹ́ comment section. But for me, I really love this movie. This movie is very very interesting. Ó kọ́ wa ní a lot, like a lot. So guys, bí mo ṣe máa ń gbàládùra for everybody pé ibi tẹ́tí mówó tẹ́tí fi data kò ní tán, bí àpò yóò ní gbẹ láṣẹ Èdùmàrè. Ojú tẹ fún òun ò ní fọ́, ẹsẹ̀ fún gbàgbà náà kò ní di láṣẹ Èdùmàrè. Èmi ni tiyín tòótọ́, Ìrèmídé Aláríyá. Ẹ èmi ò wá rí jù báyìí lọ o. Ẹ á tún máa pàdé. Èmi ni tiyín tòótọ́, Ìrèmídé Aláríyá. So guys, ó dàbọ̀. Clock is bye bye.